Ọ̀dọ́mọkùnrin ẹlẹ́yinjú àánú kan ń bẹ ní Sàgán, Young Daniel ní jẹ́. Olówó orí ọkọ Modúpẹ́, kò kúrú kò ga jù, ó mọ́ lóló, ọ̀kan ṣoṣo ọmọ ńlá bíi 84, aláàánú ènìyàn, oníwà tútù, abẹ̀rín tún múyẹ́múyẹ́, bí ti ń ṣoore fọmọdé ní í ṣe fálàgbà náà. Young Daniel, ògbó káká ló gbó alábàáhùn, ògbó ìrakòrò mebóun sani tìgbín nígbó, ọmọ wọrí tí ò wọ́rì láti sọ ẹni táyé ń bínú dolórí ire ẹni. Mebẹ́ ni ó fojú kan bàbá Stormy ló sì lè ṣàlàyé ó ráyé wá. Bàbá Daviana, ó ti yá igba ọdún ọdún kan ní òní fàìsàn ló gbà. Ó kárí àtúbọ̀ bí orí ilé ọlá kan ló sá ti jáde. Sẹ́ni ó mọ Young Daniel, irú wọn ló mèèyàn ìbọ̀bọ̀ ráyé wá. Bá ààrẹ ni ó sọkún wọlé ẹ̀, ẹ̀rín lonítọ̀hún ó sì fi jáde. Bí ti ń ṣoore fọ́mọ Yorùbá ní í ṣe fọ́mọ Ìgbò, bẹ́ẹ̀ ni ò dá Láwùsá sí. Kọ́lọ́n jẹ́ àrí ọpẹ́ kánrin kése. Young Daniel, ò ní fàìsàn lògbà. Ọdọọdún ní sápónrúwé, ojoojúmọ́ ayé lórí ta ń gbẹ bọ́kára ó lè kókó. Òkè òkè ń tàṣà bébí, lókè lókè lóṣù ń kọ́lé sí. Bá ààrẹ ní o má lo kádàrá òde ọ̀run tá a mú kọ fún ọ yóò jẹ gbá sí. Bá a sì rẹ́ ní àbùkù tó fẹ́ tan náà wo kádàrá rẹ ò ní pẹ́ láyé. Ń ṣe ni o pẹ́ bíi mọ́pẹ́. Young Daniel, kó o bá wọn lẹ́mi tó gùn lókè erùpẹ̀. Ọkọ̀ dúpẹ́ bèbí, orin eníṣẹ́ ni o bá wọn mú bọnu. Tó o bá lo gba ọdún láyé, ení ni o fi bá wọn mú kà láwùjọ àgbáyé. Tó o bá lọ gọ́fà mẹ́fà ẹgbẹ̀rún ọdún láyé, orin eníṣẹ́ ni o bá wọn mú bọnu. Ń ṣe ni o ṣòwò àṣelà, o ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Ìgbà ọdún ọdún kan ní í ṣe òní kékònà. Ó ti yẹ jẹ́ kí ọ lọ sílé ìyàwó rẹ̀. Mo dúpẹ́ ọlábèbí, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ aládìyẹ ògògò màgà. Bèbá àwọn lọmọ adìyẹ bà lókun omi lílí, ara òrokùn bẹ́ẹ̀ ara òradìyẹ. Àwọn lọmọ ń ṣe ní ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ dákun má yọ̀ mọ́. Ohun tí ń ṣe ni òní pani ni wọ́n ń kí wọn nílé ìyàwó rẹ̀. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ sè, èyí ó pupa tó mọ bẹ́ẹ̀ sè ò sí lé. Ọmọ arẹ́yẹ àrókò àrókò tán, ẹyẹ sì na pápá bora. Ọmọ olówó kan ìṣẹ̀ǹbáyé kówó sílẹ̀ ó tó dé. Òyìnbó gbówó dọ́là dé, lówó ọ̀hún tún pọ̀ sí i. Àwọn lọmọ onígbò màdémàdé, Ìjẹ̀bú ni wọ́n o, ọmọ onígbò màwọ̀máwọ̀. Ọmọ àjòjì gòdògbò gbọ́dọ̀ wọnú gbòòrò, àjòjì tó bá wọnú gbòòrò á sì dẹran ẹbọra. Young Daniel, ó ti sọdún ọdún òní láṣẹ lọ́wọ́ Olúwa, ìrọ̀rùn tún ní bódẹ̀mí. Àìdákun ṣètọ́jú aya rẹ̀ tí ń wá lọ síwájú ọkọ. Sweet baby, òrékelẹ́wà abẹ̀rín tún múyẹ́múyẹ́, àtẹ́tà obìnrin adára bí egbin. Òkú ayẹyẹ oríkádùn Young Daniel, ọmọ ológo tíràwọ̀ rẹ̀ kárí ayé. Ń ṣe ni kọ́kọ́ yín ó pẹ́ fáya, káya ó pẹ́ fọ́kọ, kẹ́ẹ̀rí mọ̀ nílò gbà ìrọ̀rùn. Ẹ bá mi káwọn ọmọ olóríire tó bá ṣẹ̀dá sì fi ṣèkẹ́fẹ́ bí látòrí Stormy Ajéwọlé tó fi dórí Daviana kóre wá láwọn ọmọ olóríire ọmọ. Ẹ ò ní dáwàtì, àwọn tó bí yín lọ́mọ ò sì ní dààmú lé yín lórí. Kíṣù ọmọ ó jiná fáwọn tó bí yín lọ́mọ jẹ, kẹ́ ẹ bá wọn gbénú dúníyànjẹ́ náà àtàtà. Tẹ́ ẹ bá wá ń gbọ́ tèmi Àjànàkú Akéwì kí Young Daniel, olóríire ọmọ fún tọjọ́ ìbí, ẹ dákun dábọ̀, ẹ má ṣe dààmú jìnnà. Aláṣẹ Diamond Kiddies Wear ló ní akí ọkú oríire. Ó ti ní o dàgbà kó dògbó, o ò ní fọdún èyí sòpin ìrìn àjò láyé. Ó ti ní kó o pẹ́ bí mọ́pẹ́ o, kó o dàgbàdàgbà bí ara òwúrọ̀. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi. Ìran táwọn àfẹ̀mọ̀jù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwìtáyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kẹsàn-án gbòà.